Gbogbo nǹkan tó o lè ṣe, anyhow tó o lè gbé gbà láti stop opponent yẹ, láti make sure pé kò ní participate in an election tí wọn náà fẹ́, you are gonna be part of it, o gbọ́dọ̀ ṣe. Àti sọ fún yín, agbo òṣèlú la wà, it's not an entertainment environment. Gbogbo nǹkan tó máa ṣe láti distract wọn, gbogbo nǹkan tó wàá ṣe tó wàá fi gbéṣẹ́ lé wọn lọ́wọ́ tí wọ́n á máa ràn títí títí election máa fi dé, you must do it. Tó bá wà available, wàá máa wá ní wọ́n fúnra rẹ̀, wàá máa wá. Ó fà wá, ó gbọ́dọ̀ ní department kan tó ń bá ẹ ń ṣaṣọ, wàá máa bá ẹ ṣiṣẹ́ lórí opponent ẹ. Kí la tún lè ṣe láti kojú opponent wa? Iṣẹ́ wo la tún lè gbélé lọ́wọ́ tá máa mú wọn busy, tó máa distract wọn, tó wọn ní fi focus, tó fi máa lose balance? Gbogbo ẹ̀ làwọn olóṣèlú máa apply. So gbogbo emotional talk pé Tinubu ń bẹ̀rù Obi, kò fẹ́ kó wà on the ballot. Ah, ṣé kó fẹ́ kó wà on the ballot in the first instance? Ó fẹ́ gba agbára lọ́wọ́ mi? Ṣé kí n tún encourage ẹ láti wá gba agbára lọ́wọ́ mi ni? All those are just emotional statements and I will never fly. Àti sọ fún yín bí báyìí báwọn olóṣèlú ṣe máa ń gbà. In fact, àwọn kan ń lọ sí court lórí Trump, trying to stop Trump láti make sure pé Trump ò ní participate in that election. So títí ẹ ni pé ìwọ náà máa ṣe bí ìwọ náà ṣe máa make sure pé o máa participate in that election. Tó bá ní kan tí ìwọ náà tó máa ní láti stop àwọn APC, approach court and use it against them. Ìkan ẹ̀kan táwa ò ní encourage nígbà wo ni when it's coming to ti ń di violence kind of thing, ẹ̀ ń para yín láti make sure pé ẹnìkan lẹ́wọ̀n ìyẹn, àní encourage things like that. But all these other ones is part of the card, is part of the card. Ó nígbà ọ̀rọ̀ Oríyọmí tí wọ́n fi ní ẹ̀ tí Ṣèyí tó ń àti Ṣèyí ti bẹ̀rẹ̀ wàhálà àwọn tó àlọ́ pé you should have been prepared for these things like this, because ó máa ṣẹlẹ̀. Gbogbo nǹkan tí yóò tí Ṣèyí ní tó ní on you, ó máa gbé jáde. Tí wọ́n náà bá ní any other thing lórí Ṣèyí, ìwọ náà gbé jáde. So à ń set camera, à ń ké, it will not fly, it will never fly. But me, merely looking at the case of NDC pẹ̀lú àwọn tó lọ court, I personally have an opinion that tó ń bá tí kíní ẹ̀ bá dé Supreme Court, ó yẹ kí àwọn boys yẹn, ó yẹ kí àwọn òbí kàn rí favourable judgement. But before kí favourable judgement yẹn tó dé, ẹ̀mí wọn á fẹ́ bọ́. Àwọn tó yẹ kó fi gbogbo ara ṣiṣẹ́, wọn á ti máa doubt pé àṣà máa wà lórí kíní, ṣáà ní sí lórí kíní. Ẹ̀kọ́ tí wọ́n máa ń ṣe náà nìyẹn. Moreover, àwọn tó gbé kíní ẹ̀ lọ court gan, they are not even APC member. They are just some guys tí wọ́n rò pé àwọn náà wọ́n fẹ́ showcase case wọn, wọ́n fẹ́ ní national face pé jẹ́ ká dààmú àwọn big boys yìí, dẹ́ẹ̀bà lè approach wa, jẹ́ ká dà wọ́n láàmú. Well, àwọn APC boys kan náà ti lè hijack case yẹn kọ́ tí wọ́n máa ń fún wọn ní support pé ó yá, ẹ máa báṣẹ́ lọ, kọ́ máa finance wọn. It's part of the card. Tèmi náà bá wà ní I will approach court láti jẹ́ káwọn èèyàn rí kán tó rí face wa pé òkè àwọn boys yìí, the same way tí wọ́n fi hijack àwọn Nafiu Bala Gombe, tó dá àwọn Àtíkù àti kìíní David Mark lam, the same way náà la. So báyìí lè náà ṣe máa bá lọ. Ìfà tí case yẹn bá kó tó tán, tí APC bá tún ní another thing tán tún máa lò lórí wọn, wọ́n á tún gbé jáde. It is election period, so you don't only win election lọ́jọ́ tí wọ́n ń dìbò nìkan, no. Tó bá ní opportunity láti stop èèyàn tó fẹ́ bá fà, stop ẹ̀, ẹ̀ má di election. So bó ṣe rí nìyẹn. So we've told you people, just be familiar with this thing, because one day ẹ̀yin náà lè wà in their position, so that you will understand. Wàá ti máa dira, ìwọ náà ti máa wá ẹ̀kọ́ tí wọ́n náà máa lò on your opponent. Some people lately, some lazy politicians, àwọn kọ̀ rò pé ẹ táwọn bá ti gbowó lọ sí Naija, wọ́n ti ra ticket, wọ́n ti ń campaign, wọ́n ti ṣe everything, wọ́n ti ń pé ẹ̀ táwọn bá popular ládùúgbò wọn, àwọn máa win election. That is not only way to win an election. Èèyàn tó fẹ́ contest against ẹ̀, kí lòun náà ń ṣe? Why tó yẹ kó wá kó bẹ̀rẹ̀ sí ń wá àwọn kọ̀ọ̀kan tó lè lò against ẹ nìyẹn, how to stop that person, bó ṣe lè borúkọ ẹ̀ jẹ́ tí ò ní wà acceptable ní election yẹn. So it's not only at the national náà ti ń gba These are skills that you need to deploy as a politician tí wọ́n náà ń bọ̀. Yeah. Thank you very much.
This guy called Ako is the definition of evil. He says if you can stop your opponents from participating in an election, you'll be contesting. You must do it. Distract them and keep them busy until election day. No emotions, but in my opinion, I think the NDC will win in courts. So this guy, all the strategy of Tinubu, the evil that the man has been doing is what this guy is always echoing. Oh, this is how to do it. This one is not even about good governance. That is how wicked he is. And I even learned that this guy is in the US, in the UK rather. Oh, yeah, it's not in Nigeria. But he knows exactly what is going on where he is. But he does not want that kind of good governance in Nigeria. He's always talking, he's always concerned about the evil politics being played in Nigeria. That is what he spreads out there. You just know that he's not just a nice person. He's always supporting evil. Evil, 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 evil is what he supports. And people are hailing him. Yes, Tinubu should continue to distract the oppositions. That is what they should do. But he said, oh, they will win in court, but he want them to be distracted. He is not concerned about good governance. And these are the people that you say, oh, they are the youth of the leaders tomorrow. This one. Well, this is actually a bad precedent for the judiciary. In fact, I don't understand. And I've said it over and over again that how many years will Tinubu stay in the office? Now he has been teaching a lot of people all those bad things. So some people tell you that, oh, that was some things that Babangida did. And after him, a lot of people start promoting and projecting that nonsense to where we are today. And that is exactly what Tinubu is doing. And you think after you must have left the office, oh, you are going to be there, or you think it's going to be Lagos matter. The way you are handling Lagos is the same way you are going to be in charge of Nigeria even after you have left the office. Maybe that is what he thinks. They will all contest, but there is 6 months to prepare for now. We just be 2 months. They don't need to prepare. Nigerians already, the campaign had already started, and the Nigerians, they know what to do as the day goes by. With the experiences of people, definitely people know what to do. You don't need to come and tell, oh, vote for this. Your experience day to day will determine. Well, why some people saying that your analysis is top notch. I always enjoy your critical analysis about Nigeria politics. Emotions don't win in politics. Is the emotion we are talking about that people are doing evil? No emotion here. Yes, so it's a wicked platform. You see, here people hailing and encouraging this guy with the nonsense Tinubu is doing.